Audio Jungle. Audio Jungle.
Tó ṣe pé iṣẹ́ tẹ́yìn ṣe ni pé ẹ kàn ń bú ìmámù Ògbómọ̀ṣọ́ ni, ẹ̀ ń ṣẹ́ èpè fún mi ni. Wọ́n lẹ́ ẹlòmíì bú màá mi, ẹlòmíì bú bàá mi, ẹlòmíì ṣépè báwọn ìyàwó mi, ẹlòmíì ṣe báwọn ọmọ mi, ẹlòmíì ó ṣépè fún àwọn ilé wa. Kò sírú ń tẹ́lòmíì ò fẹnu ara ẹ̀ sọ tán. Ṣe rí gbogbo yín? Ṣé kí n sọ òdodo kan fún yín? Gbogbo ń tẹ́ wí yẹn ò nítumọ̀ kankan rárá. Ṣùgbọ́n mo gbọ́ o, torí pé èmi ò kí ń ṣe àáfàá àbí mọ́ọ̀mù tí ó sọ pé mi rí o, èmi ò ń wo social media, mọ́ máa wò ń tèmi, mo máa ń fàyè lẹ̀ láti wò ó kí n lè mọ tí ń lọ bẹ́ẹ̀, ká lè mọ̀ yìí tó yẹ ká dá sí. Mo rò pé ti yé báyìí ní ìsìn, torí pé àwa náà wà nípò pé ká gáìdì àwọn èèyàn pé eléyìí ló dáa, eléyìí ni ò dáa. Nígbà tá a bá mọ tí ń lọ, bó o láṣẹ mọ bá ṣe dá sí. Mo kí gbogbo yín, gbogbo èébú yín ni mo rí, gbogbo èpè yín ni mo rí, gbogbo ìbánló kọjá yín mo rí. Ẹ̀yin náà ẹ ṣeun. Ṣọ́gbó ṣe sí yẹn ò nítumọ̀. Ẹ mọ̀ tí ò jẹ́ onítùmọ̀. Wọn a máa bú Ọlọ́run, Ọlọ́run tó dá wa, wọ́n ń bú. Àwọn èèyàn yìí tijú ẹni tó dáa jù nínú ẹ̀dá Ọlọ́run, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn èèyàn lágbárí wọn báyìí, ó sì máa bú ànábì. Àwọn èèyàn tijú. Ẹbá àwọn èèyàn lanu tí wọ́n ń yẹpẹrẹ àwọn sàábé, tí wọ́n ń bú àwọn sàábé. Àwọn èèyàn tijú láti bú àwọn àfá ńláńlá, àwọn ẹni rere. Wọ́n á sọ̀rọ̀ sí Sheikh Muhammad bin Abdul Wahhab, wọ́n á sọ̀rọ̀ sí Ibn Taymiyyah rahimahullahu rahmatan wasi'a, wọ́n á sọ̀rọ̀ sí kódà ńlẹ̀ Yorùbá wa yìí náà, àwọn èèyàn máa bú Sheikh Ádámọ̀, àwọn èèyàn bú Sheikh Kamali, àwọn èèyàn bú Bàbá Lágbàjì, wọ́n Bàbá Lámúnígun, kò sẹ́ni tí wọ́n sọ̀rọ̀ sí. Àà tẹ́ bá lè sọ̀rọ̀ sáwọn yẹn tẹ́nu òfin yìí, ìta wà lèmi tẹ́ lè bú, ẹ máa bú mi lọ. Àfáà ni wa ma ahadun min alsuni nasi saliman walau annahu dhaka an-nabiyyul mutahharu, walau annahu dhaka an-nabiyyul mutahharu. Ẹnìkan kan ò bọ́ níbi ká sọ̀rọ̀ sí. Àgbà náà Muhammad ò ti bọ́ lórí ahọ́n kálukú níbi tí wọ́n ń láálí ẹ̀, tàwa làwà tí wọ́n lè láálí. In tí inú mi kàn fi dùn níbi ìláálí tẹ̀ ń láálí mi, òun ni pé ààrẹ nìkan nú ẹ̀yin tẹ̀ ń láálí wa yìí nísìnyí tẹ́ sọ pádìsì yẹn kò rí bẹ́ẹ̀. Ààrí ẹ̀yin náà sọ bẹ́ẹ̀, ẹ kàn ń ṣe ekú ìtara, torí gbogbo ẹ̀ láwò ń kọ̀ọ̀kan, ìtara lásán, ìgbónára, ìlara, ọ̀tẹ̀, ẹ̀gàn tí ò nítumọ̀. Ìmọ̀ràn mi fún yín ni pé ẹ lọ jáwọ́ ńbẹ̀. Ṣe rí gbà wọ́n ń pè mí lápá àyàn yẹn, ẹnìkan pè mí, ó ní imam, apààyàn tí wọ́n ń pè yí ya, ó káwọn lára, ó ń dùn ún. Wọ́n ní àkíní dùn ọbẹ̀ nínú ọkọ̀ tó ní agbára jù tí wọ́n pè ànábì Musa alayhi salatu wasalam ní pé apààyàn ni. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n pàdé Musa lápààyàn? Bí wọ́n bá wá pè mí lápààyàn, tí èmi dájà ànábì Musa lọ. Àdẹ́ Musa tí wọ́n pè lápààyàn, só sì pààyàn bí ọ̀pààyàn? Wọ́n bà ló kọjẹ́ ni. Kí wọ́n bà àwọn ẹni Ọlọ́run ló kọjẹ́, àwọn tí wọ́n gbé Ọlọ́run dání, kí wọ́n bà wọn ló kọjẹ́, kò nítumọ̀. Continue to defame my character. Ọba àlékè ọlá ọmọ bí ó ti yanjú ẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bà mí ló kọjẹ́ yẹn pátá, àtẹ̀yin tẹ́ ẹ bú mi, àtẹ̀yin tẹ́ ẹ ṣépè, mo fi ń dá yín lójú pé mo yááfi. Kódà Tó bá ní ìyà kan tọ́lọ́hun fi jẹ yín láyé àtàlùkẹ́ àmọ́ mo bá yín bẹ lọ́hùn, kọ́lọ́hun kọ́ mọ́ fi jẹ yín. Kí wá lèmi náà fẹ́ gbà ń bẹ̀? In tó jẹ́ yá fi yín ni pé èmi náà mọ̀ pé mò ń ṣe lọ́hùn, mo fi bẹ lọ́hùn, Ọlọ́run kó ṣàmójúkò fẹ́mi náà, ó sì gba gbogbo tí mò ń ṣe níjọsìn. Lẹ́yìn náà, ọba àlékè ọlá nínú àánú ẹ̀, ó wá wọlá pé mo mójú kúò fún yín, ó jẹ́ ìṣẹ́gun gbogbo àwọn ọ̀tá mi. Èèyàn náà bá wọn.